Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Àwa náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún wa ṣe ní gbogbo ìgbà. Ọdún ọdún bí àjùrè bí èyí tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, gbogbo wa la máa ṣẹ́gun ọ̀tá ilé àti ọ̀tá òde láṣẹ ọba mi aláwùrábí. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjú ẹ̀ tí mọ bí a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Lábala lábala ládé ẹrú ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ yànnàná àwọn kókó orí ìròyìn yẹn fún yín. Abala ẹlẹ́ẹ̀kejì láti wọnú àwọn ìròyìn yẹn lọ lóní sàn-án. Abala tó kẹ́yìn náà láti máa láǹfààní láti máa gbé alálàyé wa, ẹni tí ń ṣe àlejò wa, láti máa gbé wọn wá sórí ètò láti bá wa pẹ̀kẹ́lú ọ̀kan lára àwọn ìròyìn tá a ti mẹ́nubà ṣáájú. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí pé lọ́tùnlọ́tùn báyìí lọ́jọ́ yọ. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má wàá gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa òwúrọ̀ kọjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kínní wá àwa ló kàn. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tìyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Owó ìdákọ̀mù lásán ni, owó tí ò ṣe ní lẹ́gùn ẹ̀yìn ni. Ó yá, àgbàdo kò ní jáde kó gbàgbé irúkẹrẹ. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dáyín lágara ọ̀rọ̀, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ bí a ti ṣe máa ń bẹ̀rẹ̀ lórí ètò yìí. Gbogbo àwọn kókó inú ìyẹn la máa kọ́kọ́ wọnú ẹ̀ lóní sàn-án láàárọ̀ yìí, ká tó wá mẹ́nu bà àwọn ìròyìn yẹn tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé lágbo ìròyìn eré ìdárayá la máa gbà wọlé láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó ti wáyé, ó ti lọ. Ìdíje AFCON ní ilẹ̀ adúláwọ̀ ó ti wáyé, ó ti lọ. Ó wá kù wá kú ìwà wa lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, níbi tí wọ́n ti ń gbé ìròyìn awuyewuye kiri pé wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ṣé lótìtọ́ ni àbí àwọn nǹkan míì ṣì wà nídìí ọ̀rọ̀ yìí? Gbogbo ẹ̀ ni màá yànnàná fún yín láàárọ̀ yìí. Bákan náà, Alex Iwobi, látàrí bí àwọn ènìyàn ṣe ń bu ẹnu àtẹ́ lù lọ́tùn, wọ́n ń bu ẹnu àtẹ́ lù lọ́sì wípé òun ló ṣe bẹ́ẹ̀ ló fìdí rẹmi ní ìpele àṣekágbá. Eléyìí ló jẹ́ kí Alex Iwobi fẹ́ gbé ìgbésẹ̀ kan, ìgbésẹ̀ tó lágbára nípa ti ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. À ń ṣe ìpalẹ̀mọ́ fún ìdíje Òlímpíìkì tí yóò máa wáyé ní ọdún 2024, ọdún tí a wà yìí. Ìjẹ́jẹ́ mọ̀ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ni yóò máa lọ síbi ìdíje Òlímpíìkì ní ìlú Paris lọ́dún yìí. Lápá abo taekwondo ni o náà ti sọ di mímọ̀ pé eléré ìdárayá kan, athlete kan ni ó máa lọ ṣojú wa lọ́hùn-ún. Bákan náà ní ilẹ̀ òkèrè, Atletico Madrid ni wọ́n ti ní ìròyìn ayọ̀ kan, ìròyìn ìbànújẹ́ kan lọ́wọ́ báyìí látàrí bí agbábọ́ọ̀lù wọn ẹ̀yẹn Morata ti ṣe ní ìfarapa tí yóò gbé jókòó fún ọjọ́ pípẹ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Rio Ferdinand ó sọ̀rọ̀, ó ní tí Ivan Toney tó bá lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal kò ní pẹ́ ńbẹ̀ láíláí.
Kí ló mú sọ̀rọ̀ yìí? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Victor Osimhen, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọ́n ti ṣetán láti kówó rọ̀gbùrọ̀gbù tí wọ́n gbé lórí agbábọ́ọ̀lù náà? Wọ́n ti gbé kalẹ̀ wípé àwọn máa ra agbábọ́ọ̀lù yìí sẹ̀, ohun tó bá gbà làwọn yóò fi fún un. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹnìkan ti sọ̀rọ̀ nípa àmì ẹ̀yẹ Ballon d'Or tó máa ń fún àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù ní ilẹ̀ adúláwọ̀, ta ló ní orílẹ̀-èdè àgbáyé jàre. Ta ló sọ eléyìí di mímọ̀? Rodri ló ti sọ. Ó ní owó ni wọ́n fi fún àwọn agbábọ́ọ̀lù yìí ní àmì ẹ̀yẹ náà. Ó yá, láì dènà pẹ̀lú láì fẹ́ pápọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé wípé mo bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Jose Peseiro, ẹni tí wọ́n ti sọ wípé wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún lẹ́yìn tí a ṣetán níbi ìdíje AFCON ilẹ̀ adúláwọ̀, lẹ́yìn tá a pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè olùgbàlejò, orílẹ̀-èdè Ivory Coast, ní ọjọ́ Àìkú Sunday. Ní báyìí, wọ́n wá ní àdéhùn Jose Peseiro, àdéhùn oṣù 6 tó tọwọ́ bọ̀, òun ló ti ṣe bẹ́ẹ̀, ló ti tẹnu bọ epo. Eléyìí ló jẹ́ kí àwọn ènìyàn máa sọ lọ́tún lọ́sì láì tí ì fún àjọ NFF láàyè láti kéde rẹ̀ gangan ní pé Jose Peseiro òun ni ó ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lọ́wọ́ yìí. Ṣùgbọ́n àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, ni wọn kò tí ì sọ di mímọ̀ bóyá àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti ṣetán pẹ̀lú ẹni tí ń ṣe Jose Peseiro yìí, ẹni ọdún 63 ni. Bákan náà, ẹ má gbàgbé lára àdéhùn tó bá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tọwọ́ bọ̀, ìyẹn fún oṣù 6, ni pé tó bá ti lè mú wa dé ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ìyẹn semi-final, ó ṣeé ṣe kí wọ́n fi kún, ó ṣeé ṣe tó bá ti lè mú wa débẹ̀ jàre, o kò ní láǹfààní láti tẹ̀síwájú. Ṣùgbọ́n o tàbí elégbé ó mú wa dé ìpele àṣekágbá. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo eléyìí ló kò sọ́wọ́ àjọ NFF láti sọ ibi tí wọ́n lọ lórí ọ̀rọ̀ Jose Peseiro, bóyá ó máa máa lọ àbí yóò fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa tí Jose Peseiro. Ẹnìkan rèé tó tún jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Alex Iwobi, òun ló ti ń wòye pé báwo lọ́jọ́ iwájú òun ṣe fẹ́ rí báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, látàrí bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń bu ẹnu àtẹ́lù lọ́tún, bí wọ́n ń bu ẹnu àtẹ́lù lósì, ń pé ìwọ ló ṣokùnfà bí ìyà ṣe jẹ wá, ò gbá nǹkan kan, ìwọ báyìí, ìwọ tàmẹ̀dò, ọ̀ṣà ń bu lóríṣiríṣi. Eléyìí ló jẹ́ kí ó lọ yọ gbogbo àwọn nǹkan tó dàbí àwọn àwòrán tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà lórí ẹ̀rọ Instagram rẹ̀. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn á máa wòye pẹ̀lú àwọn ìgbésẹ̀ kankan tó ti gbé pé ó ṣeéṣe o kó kéde ìgbésẹ̀ ìfẹ̀yìntì pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, tí gbogbo àwọn kan báyìí tí ò bá dáwọ́ dúró, gẹ́gẹ́ bí Alex Iwobi ti ṣe ń sọ di mímọ̀ pé ó ti pọ̀jù, èébú yìí Mitrela kò lè kó tán, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń bomi. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká ṣe ìpalẹ̀mọ́ fún ìdíje Olympic tí yóò máa wáyé ní ìlú Paris lórílẹ̀‐èdè France lọ́dún tí a wà yìí. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Elizabeth Anyanacho, òun ni orúkọ arábìnrin yìí. Òun nìkan ni eléré ìdárayá athlete tí yóò máa lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Olympic Games ti ọdún yìí lẹ́ka ti àwọn taekwondo. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé arábìnrin yìí, òun nìkan ṣoṣo báyìí ni yóò máa lọ sí ibẹ̀ láì ní ẹnikẹ́ni lọ́tún àbí ẹnikẹ́ni lósì, gẹ́gẹ́ bí akẹgbẹ́ rẹ̀ tí wọ́n yóò máa kópa fún ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ ẹni ọdún 24 ní Elizabeth yìí. Bákan náà, wọ́n sọ di mímọ̀ pé ẹ má gbàgbé o wípé eléyìí ló tún máa jẹ́ agbábọ́ọ̀lù, eléyìí ló tún máa fún arábìnrin yìí ní eléré ìdárayá kejì tí yóò máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Olympic, lẹ́yìn tí èyí tó wáyé ní ọdún 2020 lórílẹ̀-èdè Tokyo, èyí tí Princess Dudu tó ṣojú wa nígbà náà, ìyẹn náà ní ọdún 2004 ní. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ní ìpele ti taekwondo, Anyanacho, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Elizabeth, ni yóò máa lọ ṣojú wa lọ́hùn, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká fi Ọlọ́run sí lọ kó ṣe bẹ́ẹ̀ kó mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà bíi ti àwọn ará ìṣáájú. Ẹ jẹ́ ká tara ṣe àká lọ sí ilẹ̀ òkèèrè, ká gbanú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid wọlé ní orílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Spain? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé agbábọ́ọ̀lù ọwọ́ wájú fún Atletico Madrid, Alvaro Morata, ni wọ́n ti sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ọ̀sẹ̀ báyìí ni yóò máa lò lórí ìjókòó.
Ìfarapa gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti ṣe fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ajé àná ní pé arákùnrin yìí, agbábọ́ọ̀lù yìí, òun ló ní ìfarapa yìí lópin ọ̀sẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ń pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla níbi ìdíje La Liga. Wọ́n ní ibi tí wọ́n ti ń ṣe gbogbo eléyìí ni ó ti di ẹsẹ̀ mú ní tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì gbé jáde. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ṣe àyẹ̀wò fún lánàá ni wọ́n fi wá sọ ọ́ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Alvaro Morata òun ni kò ní láǹfààní láti máa kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Atletico Madrid. Bákan náà, wọ́n ní yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16, abala àkọ́kọ́, àti èyí tí wọ́n yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Athletic Bilbao ní ibi ìdíje Copa del Rey, ìyẹn ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin nínú oṣù tí a wà yìí náà ni. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid bí wọ́n ṣe pàdánù agbábọ́ọ̀lù ọwọ́ iwájú wọn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Ẹ jẹ́ ń tẹ̀ sọ wájú fún yín nípa ti ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ògbóǹtarìgì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Rio Ferdinand, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, Ivan Toney tó ń sọ wípé òun fẹ́ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹni tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal náà ń ṣẹ́wọ́ sí wípé kó máa bọ̀ láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford, òun ló ṣeéṣe wípé tó bá lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ó ṣeéṣe kó má pẹ́ níbẹ̀ rárá o, àti pé ọjọ́ rẹ̀ kò ní gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ tó bá lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Rio Ferdinand òun ló ṣe ìkìlọ̀ fún agbábọ́ọ̀lù yìí wípé tó bá lè lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń tàn pé kó máa bọ̀, kó máa bọ̀, ó ṣeéṣe kó má pẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Èyí tí Rio Ferdinand èyí tí ó fi ṣe ọ̀rọ̀ ìkìlọ̀ ìṣáájú fún agbábọ́ọ̀lù Ivan Toney, èyí tí àwọn èèyàn fojú sí lára pé ó ṣeéṣe kó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní ìparí sáà táwa yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè France nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ǹjẹ́ tí mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ láti kó owó rọ̀gbọ̀rọ̀gbọ̀, ìyẹn €120 million sílẹ̀ láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn Victor Osimhen? Ẹ má gbàgbé pé ṣáájú ní ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ti kówó rọ̀gbọ̀rọ̀gbọ̀ lé agbábọ́ọ̀lù yìí lé lórí wípé ẹni tí bá fẹ́ rà á, iye owó báyìí lẹ gbọ́dọ̀ san láti ra agbábọ́ọ̀lù yìí kúrò lọ́dọ̀ wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ní báyìí, ìròyìn tí wọ́n sọ di mímọ̀ lọ́tún gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ lórílẹ̀‐èdè France pé PSG ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń ka àwọn owó yìí tó jẹ́ owó rọ̀gbùrọ̀gbù láti lọ́ọ́ fi ra Victor Osimhen ní ìparí sáà tí a wà yìí. Ẹ dẹ̀ má gbàgbé wípé PSG ni wọ́n ti fojú sí Victor Osimhen lára gẹ́gẹ́ bí ẹni tó lè rọ́pò Kylian Mbappe, ẹni tó ṣeéṣe kó máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ìparí sáà tí a wà yìí. Ẹ dẹ̀ má gbàgbé, ní sáà tí a wà yìí, Victor Osimhen ló ti gbá góòlù 8 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 18 fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí ìròyìn tí ṣe ń sọ di mímọ̀ látinú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún wọn, ìyẹn Rodri, ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, kò jẹ́ ìyàlẹ́nu fún òun o tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá yọ orúkọ òun kúrò lára àwọn ènìyàn tí wọ́n gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Ó wá sọ wípé àṣírí tí ẹ̀yin kò mọ̀ òun lòun fẹ́ sọ síta yìí o, wípé ẹ wò ó, àwọn tí wọ́n ń gbé àmì ẹ̀yẹ yìí fún, nítorí owó ni wọ́n ṣe ń gbé àmì ẹ̀yẹ náà fún gbogbo wọn. Ẹ dẹ̀ má gbàgbé pé Messi tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, òun ló gba èyí tí wọ́n gbé kalẹ̀ gbẹ̀yìn yìí láti fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bẹ́ni tí yóò máa gba àmì ẹ̀yẹ náà fún ìgbà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀, níbi tó ti fi ẹ̀yìn Erling Haaland àti Kylian Mbappe lélẹ̀ láti gba àmì ẹ̀yẹ náà. Rodri òun ló mú ipò karùn-ún nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fún wọn ní àmì ẹ̀yẹ yìí, nígbà tí akẹgbẹ́ rẹ̀ yẹn Kevin De Bruyne òun náà ṣe bẹ́ẹ̀, ó kò pẹ̀lú àwọn èèyàn tó wà ní ipò kíní, ipò kejì àti ipò kẹta. Gbogbo eléyìí ló jẹ́ kí Rodri sọ di mímọ̀ pé ẹ̀wọ́ kò jẹ́ ìyàlẹ́nu sí mi o, torí ohun tí mo mọ̀ dájúdájú pé owó ni wọ́n fi ń fún àwọn ènìyàn ní àmì ẹ̀yẹ Ballon d'Or. Ṣé lótìtọ́ ni àbí irọ́ ni? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa kí a jọ gbé yẹ̀wò. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ kú oríire àná o, oríire náà á bá yín kalẹ̀ níbi tí ẹ ti jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Crystal Palace Pẹ̀lú àmì ayò 3-1. Òun ló mú kí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá yín Mauricio Pochettino wá máa sọ̀rọ̀ léde wípé ẹ̀wà agbábọ́ọ̀lù kan wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pé ẹ wò, kò sí iye owó tí wọ́n lè kó wá, òun kò lè gbà á láti ta agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí Mauricio Pochettino ti ṣe sọ lánàá. Ẹni tó sọ Enzo Fernandez àti Conor Gallagher, òun ni wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lánàá láti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1. Ibi tọ́rọ̀ wá dídúró yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n tún padà sí ipò kẹwàá lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Liverpool ló ṣì wà lókè téńté, Manchester City wà ní ipò kejì, Arsenal ipò kẹta, Tottenham ipò kẹrin. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wo ní bàjẹ́ nílé làárọ̀ mọ́ láàárọ̀ tòní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní abala tá a pè ní látòrí pápá BGI TV. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè o, torí ó máa ń ṣe àgọ́ ara ẹni láǹfààní púpọ̀. Ẹ wo, ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Tẹni bàbá bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Títí dìgbà mìíràn, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n. Ire.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò ọmọ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe Hijra 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn alhulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n láyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Òní ọjọ́ 13 nínú oṣù kejì ọdún 2024, ojúmọ́ ayọ̀ náà ni yóò jẹ́ fún gbogbo èmi àti láṣẹ Elédùmarè. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kẹ́ ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ yìí tá a máa ń mú wá fún yín láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ àbámẹ́ta Sátidé, níbi tí a ti máa fi lọ́wọ́ ìròyìn tó ṣúyọ nínú ìròyìn náà ní olójoojúmọ́. Láàárọ̀ òní yìí, Olúṣọlá Olómiọgbọ́n, mo tún ti kó ìròyìn ọ̀hún náà dé ní àárọ̀ òní yìí. Ẹ ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí ajé àjọ máa jẹ ìgbádùn ti ìròyìn láàárọ̀ òní yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ fún yín ní àwọn kókó inú ìròyìn yẹn. Ìròyìn yẹn pọ̀ lọ́pọ̀ yanturu síbẹ̀, àsìkò yẹn a gbọ́dọ̀ ṣe lóní kọmọkébé kí ó lè gbà wá láàyè láti lè fún yín ní àwọn ìròyìn yẹn lóní kúlẹ̀kúlẹ̀. Láàárọ̀ òní yìí, nínú ìwé ìròyìn Daily Trust, wọ́n mà sọ wípé ẹ ajá tó rí ilé ẹkùn tó mà bọ̀ bẹ́ẹ̀ bá ríro ajá bẹ́ẹ̀, òun ni wípé àwòdì òkú ewu ewu náà tí ń pàwòdì, òun ló jẹ́ ká máa kọ fúnru àwọn ajá bẹ́ẹ̀ o. Wọ́n mà ní àwọn 13 nínú àwọn tí wọ́n jí gbé ní abúlé kan ní ìpínlẹ̀ Kaduna, òun náà ni wọ́n mà ti gbà yọ̀ǹda o lẹ́yìn ọjọ́ 62 eléyìí tí wọ́n lò ní àkólò àwọn ajínigbé. Bákan náà, nínú ìwé ìròyìn Platform Times, Ọwọ́ ti bá arákùnrin kan eléyìí tó ṣe kò tọ́ o pẹ̀lú ọ̀rẹ́ ọmọbìnrin rẹ̀ ọmọ ọdún 12, tó sì ń fún ní ₦200 láti ṣe pé gbà kó o sì dákẹ́, o sì gbọ́dọ̀ sọ fún yàn. Ọwọ́ ti bá báyìí o, wọ́n ti sọ sí ẹ̀wọ̀n gbére. Nínú ìwé ìròyìn Platform Times lágbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ní àárọ̀ níyìí. Lórí ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú ṣíṣe kò tọ́ pẹ̀lú ọmọbìnrin, ìkan nínú àwọn ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ UNICAL kan, ìyún ilé ẹ̀kọ́ fásitì Calabar, èyí tó jẹ́ ẹ̀kan nínú àwọn ọ̀gá àgbà olùkọ́ níbẹ̀ tó ń jẹ́jọ́ lórí ìwà burúkú tó ṣe pẹ̀lú ọmọbìnrin, wọ́n mà tún ti rí fóònù méjì pélébélé àléwọ́, wọ́n ti rí ìgbà èyí tó tún lè jẹ́ ẹ̀rí gbòógì láti lè fi ju arákùnrin yìí sẹ́wọ̀n. Òdìnnú ìwé ìròyìn Platform Times bákan náà tá ti rí kà. Nínú ìwé ìròyìn Daily Post, ohun tí yẹn máa fún wa láàárọ̀ níyì, ẹni tó ti fìgbà kan jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpèsè ohun agbára àtọ̀run tó ní ṣe pẹ̀lú ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Olú Àgùnlóyè, ló ti lọ sílé ẹjọ́ o, ló ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ilé ẹjọ́ pé ẹ̀dá àjọ EFCC lọ́wọ́ kọ́ láti máa túdìí mi wò, wípé wọn nẹ́tọ́ àti mọ́ túdìí mi wò. Kí ló dé o? Lórí ẹjọ́ tó ń jẹ́ lórí owó tó tó bílíọ̀nù 6 dọ́là náírà èyí tí wọ́n sọ wípé wọn kò jẹ́ wọ́n kó mi. Inú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ ní òun náà lẹ́tì gbọ́. Nínú ìwé ìròyìn Punch, ẹ mọ̀ wípé ọgbọ́n ọgbọ́n báyìí ni àgbà fi ń sá fún màálù. Ẹ wá wo aṣòfin àgbà kan o, tó jẹ́ aṣòfin àgbà láàrin gbùngbùn Bayelsa, eléyìí tó jẹ́ kó jẹ́ ẹjọ́ nílé ẹjọ́ látàrí ẹ̀sùn tó fi kàn án lọ́jọ́ ajé Monday, lọ́ba sọ wípé ara bàbá ò yá o, bàbá síìkì, nítorí ẹ̀ ni ò ṣe yọjú. Ẹ kí ló fà á? Ẹjọ́ wo gan ló ń jẹ́? Ó di inú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn Punch abala míì, òun náà mà ní àjọ NAFDAC ló ti sọ wípé àìtéyíká là á fọwọ́ bò ó, béèyàn bá téyíká èèyàn ò ní fọwọ́ bò ó. Ṣé ẹ máa nà wá ní àbí kí lẹ́ ṣe gan? Ẹ̀yin ò nírò pé àwọn òṣèré o, bẹ́ẹ̀ láàṣì ìṣàwàdà àní pátápátá ni o, kò sí ohun tó jọ o. Àjọ NAFDAC ló ń pariwo bẹ́ẹ̀ bí àwọn kan bí wọ́n ṣe ń fi ẹ̀dùnnú wọn wọ̀n lórí òfin àti ìgbésẹ̀ lé èyí tí wọ́n gbèsè lé fífi àwọn mímáa rọ àwọn ọtí olóògógóró sínú ọ̀rá èyí tí wọ́n pè ní fẹnujá tí wọ́n gbẹ́sẹ̀ lé yẹn, táwọn èèyàn wá fẹ́rẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ̀rúnú wọn wọ̀n. Wọ́n ti ní láyéláyé o, kò jọ o, àwọn ti gbẹ́sẹ̀ lé, àwọn ti gbẹ́sẹ̀ lé náà nìyẹn. Nínú ìwé ìròyìn Leadership náà bákan náà, a máa mú ọ̀rọ̀ tí Dave Umahi, ìrun tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́, a máa mú wá o, èyí tó fi nàka tó ti juwọ́ lébélébé sí àwọn tó jẹ́ agbaṣẹ́ṣe ní àwọn ojú ọ̀nà tó ní ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló máa sọ fún wọn? Ó di inú ìwé ìròyìn láàárọ̀ níyì tí ẹ ó gbọ́. Ẹ bákan náà, ẹ wò ní ìpínlẹ̀ Ògùn, gbajúgbajà ìkan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ó mà ṣe bẹ́ẹ̀ o, ó mà jọ lọ́hùn nípè o, tó jẹ́ ìkan nínú àwọn àgbà nínú sọ̀rọ̀sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ògùn, ó mà ṣe bẹ́ẹ̀ jọ lọ́hùn nípè nínú ìwé ìròyìn Platform Times. Òun náà ni àti rí yẹn kà láàárọ̀ níyìí. Ẹ bákan náà, ẹ mọ̀ wípé ohun tó bá jọ òun la fi ń wó wọn o, ọmọ náà là ń rán sínú ọmọ mi là ń rán sómi o. Emir ìpínlẹ̀ Kano ló mà ti ná ìyàwó ààrẹ, ìyàwó Tinubu, lọ sọ fọ́kọ rẹ̀ pé bí ń pa àwọn aráàlú. Emir Kano ló sọ bẹ́ẹ̀ fún Rẹ̀mí Tinubu tó jẹ́ aya olórí orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó yá o, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa wọnú ìròyìn ẹ̀ nítorí láàárọ̀ níyìí àkókò gbà wá púpọ̀, àkókò ti lọ. Ibi ń bá sọ̀kalẹ̀ ibẹ̀ náà ni kí n bá gùn ó, nítorí pé Yorùbá ló bọ̀, wọ́n ní kò sọ́nà Àbújá lọ́nà ọ̀pẹ o, ibi àbágùn òun náà làbá sọ̀kalẹ̀. Ó yá, láti ibi tí mo ti dá a lè mọ́ ń bẹ̀ yẹn lórí ọ̀rọ̀ tó mà ní ṣe pẹ̀lú ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà mà ní ẹni tó jẹ́ Kábíyèsí ọba aláyélúwà èèyàn Emir ti Kánò Aminu Ado Bayero lánàá òde òní yìí ló mà ti ń rọ ìyàwó ààrẹ èèyàn aṣòfin àgbà Olúrẹ̀mí Tinubu ìpè dákun bá wa sọ fọ́kọ rẹ̀ tí ṣàrẹ orílẹ̀-èdè Nàìjíríà ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ìyà ń jà wọ́n mọ́ orílẹ̀-èdè Nàìjíríà jù látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí bó ṣe doríkodò tó kásẹ̀ sókè. Ẹni tó jẹ́ kábíyèsí ọba aláyélúwà yìí òun náà ni ó máa ń sọ̀rọ̀ yìí o nígbà tó ń gba ìyàwó ààrẹ lálejò, nígbà tí ìyàwó ààrẹ tó lọ ṣe ẹ̀ńlẹ́bẹ̀rún bàbá sí ààfin kábíyèsí yìí tó sì kọ́ wọ́n rìn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó kọ́wọ́ rìn pẹ̀lú rẹ̀ òun náà ni wọ́n lọ ṣe ẹ̀lẹ́mẹ̀yẹn sí kábíyèsí. Ẹni tó jẹ́ igbákejì, ẹni tí ó tún jẹ́ igbákejì abẹnugan fún ilégbèmọ̀ aṣòfin àgbà, èèyàn aṣòfin àgbà Barau Jibrin, òun náà léwájú rẹ̀ o. Níbẹ̀ náà ni wọ́n tún ti ń pe ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà àtàwọn alága ìjọba ìbílẹ̀ gbogbo wípé ó gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lóní kọ́mọ́kébé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà nínú àmì òǹrò mi báyìí, ìlà ìlò òun náà ni ebi ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, nítorí wọ́n ní ìgbàgbọ́ nínú ọkọ̀ rẹ̀ o. Nítorí ẹ̀ báyìí ni wọ́n ṣe dìbò, ó ti wá fẹ́ dàbí pé ìgbàgbọ́ ọ̀hún ó ti ń fẹ́ máa di ìgbàgbé o létí ọkọ̀ rẹ̀. Àmọ́ kó tó di ìgbàgbé létí ọkọ̀ rẹ̀, ọmọ náà là ń rán sínú ọ̀hún, ọmọ mi là ń rán sómi, ẹni bá súnmọ́ ni òun náà là ń jánu pálò àkówaragbá báyìí, òun náà ló kọgùn sọ́run, ìwọ náà ló kọgùn sí ọkọ̀ rẹ̀. Ẹni tó jẹ́ kábíyèsí Emir Kano ló mà ti rọ ẹni tó jẹ́ ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Rẹ̀mí Tinubu lọ bá wa sọ fọ́kọ̀ rẹ̀ pé ìyà ń jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lájẹjù, wọ́n sì nígbàgbọ́ nínú ọkọ̀ rẹ̀ wípé ó lè ṣe àti ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó yá o, ẹ̀ tún jẹ́ kí n mú eléyìí lápá bíbá yìí. Ṣe bẹ́ẹ̀ mọ̀ wípé àwáyé mákù kan ò sí o, gbogbo wa làdágbádá kú, ọjọ́ tá a kú, ibi a máa kú sí àti irú ikú tí ó pa wá, nǹkan mẹ́ta wọ̀nyí òun náà ló máa ṣàgbà wa o lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáńlá yìí o. Ẹ mọ̀ pé gbogbo wa làdágbádá kú, ọjọ́ kan làwọn lọ o. Òun náà ní ẹni tó jẹ́ adelé alága fún ẹgbẹ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ taládàáni lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn fíbànù ìlú Adéròjú Adéjàre ló mà ti kéde ìkan nínú àwọn ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, olóyè Àṣàmú Akínrìndé. Òun náà ni wọ́n mà sọ wípé bàbá yìí ló mà gbẹ́mìí mì o lẹ́yìn ọjọ́ kejì tí orílẹ̀-èdè Nàìjíríà tó gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá pẹ̀lú orílẹ̀-èdè Ivory Coast. Gẹ́gẹ́ bí ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Àṣàmú Akínrìndé òun náà ni ó jẹ́ alága àjọ fíbànà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí ó láàrin ọdún 1999 sọ̀dún 2005 kó tó di wípé ó jáde láyé ní ọjọ́ 12 àná òde òní yìí, oṣù kejì ọdún 2024. Bákan náà, ẹ jẹ́ kúrò níbẹ̀ kí n tún mú ròyìn eléyìí wá fún yín o. Ẹ jẹ́ tún lọ sókè lọ́hùn-ún lápá bíbá yìí tó ní ṣe pẹ̀lú alákòóso òṣìṣẹ́, alákòóso fún iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹnjìnìà Dave Umahi. Òun náà ni ó mà ti ń sọ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ló máa dúró sí góńgó ẹsẹ̀ rẹ̀ báyìí o. Òun ló fẹsẹ̀ múlẹ̀ gidigidi gan lórí àti rí wípé àwọn ojú ọ̀nà eléyìí tó dára tó ṣe gbà fún àwọn ọlọ́kọ̀ ó wà lórílẹ̀-èdè Nàìjíríà yìí káàkiri àwọn ìpínlẹ̀ gbogbo, àti láti máa jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà kó ní ìgbèrú sókè sí. Èyí ò lòun fi lè rí wípé àwọn tí wọ́n jẹ́ agbaṣẹ́ṣe tí wọ́n ti gbà wọ́n ṣe ojú ọ̀nà, wọ́n gbọ́dọ̀ rí wípé àwọn ojú ọ̀nà eléyìí tó jẹ́ pé ó jẹ́ ojúlówó ni wọ́n gbọ́dọ̀ pèsè fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Àtẹ̀jáde lóye ló mọ̀ ń jáde látọwọ́ ẹni tó jẹ́ adarí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn Fún ẹ̀ka náà, Olúṣọlá Abíọ́lá, láti ọwọ́ ẹni tó ń ṣojú Dave Umahi, ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún iléeṣẹ́ òun náà, Dókítà Yakubu Adamu, lánàá òde òní nígbà tó ń gbàlejò ẹni tó jẹ́ ọ̀gá yanyan fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú òpópónà Road Safety, ìyẹn FRSC, Dauda Aliu Biu nílùú Àbújá. Nígbà tí ó ń gbàlejò wọn ló ti ń rawọ́ bẹ̀ wọ́n wípé gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ojú ọ̀nà ni wọ́n gbọ́dọ̀ pawọ́pọ̀ o láti lè rí wípé àwọn ṣe ojúṣe wọn bó ti tó àti bó ti yẹ, kí àwọn ojú ọ̀nà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kó wà láìléwu àti ní àlàáfíà. Ẹ̀jẹ̀ tún kúrò níbẹ̀. Àjọ NAFDAC, àjọ tó ń rí sí ohun gbogbo tá à ń jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ni wọ́n ti sọ wípé ẹ wò ó, àìtéyíká là á fọwọ́ bò làwọn àgbà wí o. Bí èèyàn bá tó eyín rẹ̀ ká, kò ní máa fọwọ́ bò pé kọ́ba máa rí i pé mo káyìn o, wípé pátápátá báyìí là ń fọ́jú, kùmọ̀kùmọ̀ báyìí là á dẹ́tẹ̀. Ipò ohun tá a ti sọ àti sọ́nà nìyẹn wípé àwọn yóò gbẹ́sẹ̀ lé gbogbo àwọn ògógóró ọtí líle eléyìí tí wọ́n máa ń rọ sínú ọ̀rá, èyí táwọn èèyàn máa ń já fẹnujá, tí wọ́n ti sọ di fẹnujá báyìí o, tí wọ́n máa ń rà lóní pélébé, wípé àwọn sì wà lórí rẹ̀ láti gbẹ́sẹ̀ lé, àti àwọn tí wọ́n máa ń rọ sínú kéékèèké òní 200 ml, 200 ml làwọn ti gbẹ́sẹ̀ lé. Ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ yìí, èèyàn ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, òun náà ló sì dúró lórí eléyìí wípé ẹ wò ó, ìpinnu yìí òun náà ni yóò jẹ́ ìpinnu tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà àti wípé yóò dáàbò bo ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Adéyẹyè ló mà kéde léyìí ní òpin oṣù tó kọjá lọ lọ́hùn-ún wípé àjọ NAFDAC ni wọ́n ti gbẹ́sẹ̀ lé léyìí o. Ní kété tí wọ́n kéde léyìí làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú hàn pé láéláé o, àwa ò fẹ́, àwa ò fẹ́, àwa ò fẹ́ lórin tó ń kọ o, ẹ̀ẹ́dá fẹnujá padà, ẹ gbẹ́sẹ̀ kúrò lórí fẹnujá, nítorí pé bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ gbẹ́sẹ̀ lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó tó 500 ènìyàn níye, 500 ẹgbẹ̀rún 500,000, 500,000, òun làwọn òṣìṣẹ́ tí wọn ò ní níṣẹ́ ní ọ̀wọ́ o. Nígbà táwọn akọ̀ròyìn gbé ìgbésẹ̀ láti lè lọ ṣe ìwádìí, wọn bí ẹni tó jẹ́ alukoro fún àjọ náà ní ìbéèrè ọ̀rọ̀, èèyàn Christiana Obiazikwe, níbẹ̀ ló ti bá wọn sọ̀rọ̀. Ó bá àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Punch sọ̀rọ̀, ó ní ẹ wo bí àwa sì dúró lórí ẹsẹ̀ wa o, nítorí pé àmọ́ ohun tá à ń ṣe wípé gbogbo ẹ̀ pátápátá làwọn ti gbẹ́sẹ̀ lé. Ọ ní ẹ wò ó, pàápàá jùlọ àwọn bíà eléyìí tí wọ́n máa mu ti ń bẹ nínú ìgò náà, wípé ọtí tí ń bẹ ń bẹ gan òun yẹn náà fẹ́ tóbi ìdá 4 sí ìdá 8 ọtí tí ń bẹ nínú ẹ̀ pele tà sí àwọn fẹnujà. Ọ̀nà ẹ̀kọ́ máa wàá gbàgbé pé àgbáríjọ ẹgbẹ́ àwọn tí wọ́n ń ṣe àwọn ọtí wọ̀nyá àti àwọn nǹkan tí wọ́n fà, ìyún Association of Beverages and Tobacco Employers, àti gbogbo àwọn tí wọ́n ń pín káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa tọwọ́ bọ ìwé àdéhùn kan pẹ̀lú ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ètò ìlera àti àjọ NAFDAC ní oṣù kejìlá ọdún 2018 wípé kí wọ́n fún wọn lọ́dún 5 láti ṣàwọn nǹkan yìí. Lẹ́yìn ọdún 5 àwọn yóò palẹ̀ mọ́ ẹ̀. Wọ́n ti wá gbàgbé wípé ọjọ́ ní pẹ́ o, ìpàdé kì í jìnnà. Ọjọ́ ọdún 5 wọn ló mà ti kásẹ̀ ńlẹ̀ o ní ọjọ́ 31 oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí. Àwọn ti gbèsè lé lóní kọ́mọ kébé ní pátápátá. Òun náà ni àjọ NAFDAC ni wọ́n sọ láàárọ̀ òní yìí. Bákan náà ní agbo òṣèlú, aṣòfin àgbà eléyìí tó ń sojú àárín gbùngbùn ìpínlẹ̀ Bayelsa ní aṣòfin àgbà Benson Kòbówe, òun náà ló jẹ́ kó wà nílé ẹjọ́ lọ́jọ́ ajé Monday àná, ṣùgbọ́n tí ẹjọ́ òun tí ò mọ̀ tẹ̀síwájú tí kò lọ ò. Ẹ̀ báwo nìkan òun ẹjọ́ wo gangan ló ń jẹ́? Ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Inspector of Police, òun náà ló máa wá aṣòfin àgbà yóò lọ sílé ẹjọ́ lórí ẹ̀sùn wípé ó gbé ìwé ayédèrú wípé mo sọ orílẹ̀-èdè bàbá mi, NYSC certificate. Wọ́n ní ìwé ayédèrú, ìwé ẹ̀rí ayédèrú pátápátá báyìí, òun náà ni ó máa ń gbélé o wípé òun ṣe orílẹ̀-èdè bàbá òun lọ́dún 2008, wípé àwọn nǹkan wọ̀nyí ó ti ṣẹ̀ sí lábẹ́ òfin lábala kejì rẹ̀, ó sì ní ìjìyà nínú òfin ọdún 1990. Gẹ́gẹ́ bí ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹni tó jẹ́ agbẹnusọ fún ìyún agbẹjọ́rò, ìkan nínú àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Goddy Uche, òun náà ni ó mà déwájú rẹ̀, déwájú adájọ́, nígbà tí àwọn tí mo ń pẹ̀jọ́ wípé ẹjọ́ tó kàn báyìí òun náà ni ẹjọ́ kìíní kan kìíní kan o. Òun náà ni ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ yìí ló bá fi ara wọn, ló bá ní, "Olúwa mi, ẹ dákun torí Ọlọ́run, ẹni tó jẹ́ kó máa jẹ́jọ́ yìí yún aṣòfin àgbà Benson yìí, ó ní ọ̀mà lè wá o, nítorí pé ara rẹ̀ kò yá o, kódà wọ́n ní ń gbomi o, bí ti ń bì báyìí náà ní ń wúkọ́." Òun náà ní Yorùbá fi ní ọgbọ̀ngbọ́n báyìí ni àgbà fi ń sá fún màálù. Ló bá rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ òun náà pé bó bá ṣe é ṣe o, kí wọ́n sún ìgbẹ́jọ́ òun náà sí iwájú, wípé òun sì ṣèlérí pé bó jẹ́ ti kúkú, bó jẹ́ ti wíwọ́ ni òun yóò wọ ẹni tó jẹ́ oníbàárà òun wá sí ilé ẹjọ́ náà. Lórí ọ̀rọ̀ jíjẹ́jọ́ àbí kò ṣe ìjẹ́jọ́, ẹ̀jẹ̀ mẹ́lẹ̀ náà lóní kọ́mọ kébé o, nítorí àkókò wa. Ẹni tó ti fìgbà kan jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpèsè agbára àti ohun irin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀mọ̀wé Olú Àgùnlóye, lọ́jọ́ ajé Monde yìí ló mà ti lọ sílé ẹjọ́ o, ẹ̀yìn ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó wà ní ìlú Àbújá, ló ti ń sọ fún ilé ẹjọ́ pé kí wọ́n dá àwọn àjọ EFCC tí ń gbógun ti ṣòwò òlú kúmọkùmọ, kí wọ́n dá wọn lọ́wọ́ kọ́ láti lè má ní àǹfààní tàbí agbára láti lè máa ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú kíkówó lù eléyìí tó tó bílíọ̀nù 6 dọ́là, $600 billion, kíkó jẹ, eléyìí tó jẹ́ ti iṣẹ́ àkànṣe kan eléyìí tí wọ́n pè ní Mambila Hydroelectric Power Station, eléyìí tí wọ́n ní kí wọ́n ṣe sórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n inú ikùn wọn báyìí ni wọ́n lọ ṣe sí o. Ni wọ́n ti ń sọ wípé àjọ EFCC wọn ò ní agbára o láti lè wá máa béèrè àwọn ìbéèrè àpàdà kan tàbí ìbéèrè kan tí ò ní ṣe kan, wípé wọn tẹ̀ ní nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀, wọn ò ní agbára rárá o. Ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀, èèyàn ìkan náà àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè yìí, Adéọlá Adédìpẹ̀, òun náà ni ó máa ń ṣojú Àgùnlóye o. Níbẹ̀ ló ti ń ṣàlàyé fún ilé ẹjọ́ náà pé ẹ wo, àjọ EFCC wọn ò ní agbára o, bẹ́ẹ̀ ni wọn ní okùn wọn lórí ọ̀fẹ́ láti lè sọ pé wọ́n fẹ́ máa ṣe iṣẹ́ ìwádìí lórí ẹjọ́ yìí, pàápàá jùlọ nítorí pé ó fìdí ẹ̀ múlẹ̀ lábẹ́ òfin. Ló bẹ̀rẹ̀ sí ní pariwo òfin o, oníṣẹ́ rí abẹ́ òfin tìtò orílẹ̀-èdè wa Nàìjíríà tó ní ṣe pẹ̀lú ìwà ìbàjẹ́ àti tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nínú ọdún 2004, ẹ̀ka ẹkùn ti orí kẹfà àti ìkeje àti ìkẹrìndínláàádọ́ta, ìyún section 6, section 7 àti section 46, ló bẹ̀rẹ̀ sí ní kàálẹ̀ wípé wọ́n ní agbára oní, pàápàá jùlọ lọ́dún 2003, ààrẹ tí ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ńgbà náà ló ti kọ̀ wọ́n ìwé kan ní oṣù karùn-ún ọdún 2022. Táwọn bá sì gbàgbé, ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ níbẹ̀ lórí àléfà ní ọdún náà ní gẹ́gẹ́ bí ìwé tí ó kọ yìí, ìgbésẹ̀ tí àwọn EFCC wọ́n gbé ló ta ko ọ̀rọ̀ tí ààrẹ tó sọ nínú ìwé ọ̀hún tẹ́lẹ̀. Ẹ wo ìròyìn ẹ̀ pọ̀ o lóní ràbájì gan ní àárọ̀ níyì, àmọ́ ẹ jẹ́ kí n mú yẹn lóní belenja ń bẹ̀. Ẹ jẹ́ kí n múlẹ̀ náà ní òní belenja lóní kọmọ kébé. Ilé ẹjọ́ tó ga tó wà nílùú Àbújá, òun náà ni wọ́n ti gba àwọn fóònù ìléwọ́ méjì kan gẹ́gẹ́ bí ẹ̀rí gbòógì látọwọ́ àjọ ICPC, eléyìí tí wọ́n mú, tí wọ́n rọ́wọ́ tó ìkan nínú àwọn olùkọ́ àgbà ní fásitì Calabar, ìyún ọ̀jọ̀gbọ́n Cyril Ndifor, eléyìí tí ó ń dojúkọ ìjẹ́jọ́ lórí wíwùwà tí ò tọ́ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́. Níbẹ̀ ni ẹni tó jẹ́ adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́, níbẹ̀ ni ó ti ń gba àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ẹ̀rí pàtàkì látọwọ́ agbẹjọ́rò àjọ ICPC ọ̀hún tó jẹ́ agbẹjọ́rò Osuobeni Akpomizinga ní ọjọ́ ajé Monday yìí níwájú ilé ẹjọ́ òun náà ni wọ́n sọ wípé ni wọ́n ti sọ wípé wọ́n gbé òdìfọ̀ yìí kalẹ̀, tí wọ́n sì ní kí wọ́n gba owó ìtanràn rẹ̀ tí ó jẹ́ 250 ẹgbẹ̀rún, ₦250 million. Òun náà ni wọ́n ní kí ó kó san gẹ́gẹ́ bí owó ìtanràn rẹ̀ àti kó sì mú onídùúró méjì wá. Níbi tí wọ́n ti kọ́kọ́ mú àwọn fóònù ìléwọ́ yìí wá ni ó ti ṣàfihàn bí ó ṣe máa ń béèrè àwọn fọ́nrán ìhòòhò ọmọlúàbí àwọn tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ rẹ̀, ó tó di wípé ó fún wọn ní máàkì o. Ẹ wo ẹgbẹ́ múròyìn tó ní ṣe pẹ̀lú irú eléyìí náà. Ní ìpínlẹ̀ Èkó, ọwọ́ ti bá arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kenneth Mba, ẹni ọdún 53 50 òun náà ni arákùnrin yìí ò ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n ẹ̀ má padà wálé mọ́, ìyẹn ẹ̀wọ̀n gbére, láti ilé ẹjọ́ tó ń gbọ́ ìwà ìbàjẹ́ ìfipábánilòpọ̀ ní tó wà ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, nígbà tí arákùnrin tó ní ó fi tipátipá já ìbálẹ̀ ọ̀rẹ́ ọmọ rẹ̀ obìnrin ọmọ ọdún 12. Adájọ́ Justice Ramon Oshodi tó ń léwájú ẹjọ́ náà, òun náà ni ó ṣe ìdájọ́ náà o. Nígbà tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ arákùnrin yìí, òun náà ni arákùnrin yìí gbà wípé lóòótọ́ àti lódodo lòun hùwà búburú yìí. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ẹ̀ẹ̀mẹ́ta o lòun sì ní lòun ti ní ìbáṣepọ̀ tó ní tipátipá pẹ̀lú ọmọdébìnrin yìí, tóun sì máa fún ní 200 náírà yẹn, ₦200, láti gbà wípé kó bá máa sọ fún àwọn èèyàn. Àmọ́ lọ́wọ́ báyìí, wọ́n ti kéde rẹ̀ wípé kó lọ́ọ́ fi ẹ̀wọ̀n má padà wálé, kó lọ́ọ́ fi gbàrà ná. Ẹja mẹ́lẹ̀ náà ló ní belenja. Orí ti kó àwọn 13 èyí tí wọ́n jí gbé ní abúlé kan èyí tí wọ́n ní tó wà ní abúlé Unguwa, abúlé Unguwa Lima àti Gwanda, èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Igabi ní ìpínlẹ̀ Kaduna. Orí ti kó wọn jẹ lọ́wọ́ àwọn tí wọ́n jí wọn gbé. Lára wọn, òun náà ni wọ́n mà sọ pé wọ́n jí àwọn 30 kan gbé ní oṣù 12 ọdún tí ó kọjá lọ lọ́hùn-ún, níbi tí àwọn ajínigbé ọ̀hún tí wọ́n ti gba mílíọ̀nù 605 náírà gẹ́gẹ́ bí ìfẹnukò wọn tí wọ́n sì gbà ní ọwọ́ wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni wọ́n ní wọ́n ń béèrè mílíọ̀nù 16, ₦16 million, kó tó di wípé wọ́n fún wọn ní iye tí wọ́n fún wọn yìí. Ní ọjọ́ Sátidé Àbámẹ́ta ni wọ́n sọ pé wọ́n san owó ọ̀hún náà. Ẹni tó jẹ́ olórí àwọn abúlé náà ní Malam Jafaru Anaba, òun náà ni ó ń ṣàlàyé fún àwọn akọ̀ròyìn pé ní ọjọ́ Sátidé Àbámẹ́ta làwọn ṣẹ̀rí ìyówó yìí náà sọ táwọn sì san fún wọn. Ẹ wo ìròyìn náà la máa náfààní láti mú wá fún ẹ̀yin olólùfẹ́ wa. Ẹja lọ sókè, tá a bá ti dókè lọ tá a padà dé, á lọ sí abala tó kẹ́yìn láàárọ̀ òní tá a ti máa gbàlejò.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Àlejò wa ti wà nílé àgọ́dọ̀ pẹ̀lú mi. Ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀.
Ẹ bá mi kí àwọn aráalé ká tó bẹ̀rẹ̀ ètò láàárọ̀ ni.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé a kú ojúmọ́. Orúkọ mi ni Mọ́rírè Rẹ̀bí Lọ́làwà.
Ẹ ṣeun púpọ̀, ọ̀gbẹ́ni Morire. Láàárọ̀ òní ní àná, ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aṣòfin àgbà Rẹ̀mí Tinubu, ṣe àbẹ̀wò sí kábíyèsí Emir ti ìlú Kánò pẹ̀lú tó ti kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kánò òun náà lọ ṣe àbẹ̀wò pẹ̀lú ẹ̀ láti kí i káàbọ̀. Kábíyèsí yẹn ó wá lo àǹfààní yẹn. Bó bá jẹ́ ilẹ̀ Yorùbá ni mo mọ̀ pé wọ́n á pòwe pé ọmọ náà là ń rán sínú ọmọ mi là ń rán sí omi, ẹni tó bá kángun síyàn náà lèèyàn ń jarun pálò, láti rán aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sí ọkọ rẹ̀ wípé àwọn ènìyàn wà nínú ìnira, ẹja ṣe yẹn ní ìní. Ní ìṣèjọba àjẹta ààrẹ Jonathan, ìyàwó rẹ̀ kódà pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ tí púpọ̀ náà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, kò ní yé sọ̀rọ̀, kò ní yé ṣe tí a máa máa rí wípé aya rẹ̀ yìí ó ń gbìyànjú, a sì ń rí gbogbo gbà. Kódà àárí àná afẹ́ lè sọ wípé ó ṣakítí mápá ju ọkọ rẹ̀ gan lọ tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Ti ń pariwo nítorí pé òun fẹ́ lè ṣe pẹ̀lú ọkọ rẹ̀, àmọ́ bóyá lé apá àti tọkọ, bóyá omi lọ́pọ̀ ju ọkà lọ. Àmọ́ láti ìgbà tá a ti wọ sáà tuntun ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ariwo ààrẹ wa là ń pariwo, ọ̀rọ̀ ẹ̀ náà là ń jẹ lẹ́nu, ọ̀rọ̀ ẹ̀ náà là ń gbọ́. Ìyàwó rẹ̀ fúnra ara rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ, ipa wo ló jẹ́ kó ti kó láti bí oṣù mélòó kan? Lẹ́yìn tá a bá wo oṣù 3 sí ìta wàyí, wọn yóò pọ́dún kan lórí àlééfà o. Ipa wo ló jẹ́ kó ti kó gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ tí ò kó, kó tó wá di wípé wọ́n fi ń ṣe ọmọ náà làánú síná báyìí? Ẹ ṣe ká wò.
Nǹkan tí mo fẹ́ sọ lórí ìbéèrè méjèèjì yẹn ni pé lákọ̀ọ́kọ́, Emir ìlú Kano, wọ́n ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tán dẹ̀ sọ náà ni pé kí Rẹ̀mí Tinubu kó wí fọ́kọ ẹ̀ pé ebi ń paráàlú. Ojoojúmọ́ dẹ̀ ni wọ́n ń jínigbé tí wọ́n dẹ̀ ń pani. Àwọn kidnappers ń ṣe tiwọn, Boko Haram ń ṣe tiwọn, bandits ń ṣe tiwọn káàkiri orílẹ̀-èdè yìí. Nǹkan kan tí Emir tó wá fi kún ni pé òun mọ̀ dájúdájú pé kò ń ṣe ẹ̀yìn ìgbà tí Tinubu débẹ̀ ní gbogbo ilé ìbẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Nǹkan tí wọ́n dé bá ní láti ọwọ́ ààrẹ tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ tí orí nǹkan ṣe sí. Tèmi lórí ọ̀rọ̀ yẹn ni pé kí lẹ expect kí Emir sọ? Nǹkan tó lè sọ náà ló ti sọ yẹn. Ṣùgbọ́n nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ó máa ń dùn mí lọ́pọ̀ ìgbà tá a bá kàn sọ̀rọ̀ tí a rí reaction or feedback.
Tá a gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Nàìjíríà ti kọjá ìlú tí kíní ìṣẹ̀lẹ̀ ẹ má ẹ̀kan gbọ́. Àfi táwọn cabals. We have cabals everywhere. Even in a family we have cabals. Àfi tán bá dọwọ́ bò. But olórí ibú làwọn bandits, àwọn kidnappers, àwọn Boko Haram. Wọ́n ṣe kọjú ìbọn yẹn tó fi ń gbé selfless Nigerians kọ́ kọjú ẹ̀ sí àwọn ministers, House of Reps, governors and senates.
Tó sì ń gbó bìtìbìtì owó. Àwọn yẹn náà ní security ni.
No, tó bá pé lóòótọ́ ni orí wọn pé wọ́n jẹ́ ọmọ ọkọ pẹ̀lú ìbọn tó ń display lásẹ̀ pé àwọn celebrate kingpin àwọn pé ó bímọ, ipa àwọn dẹ̀ wo New Year lọ́kọ̀ pé kán rí àwọn nǹkan táwọn ṣẹ̀ṣẹ̀ rà, káyọ̀ pé lóòótọ́ lórí wọn pé ipò wọn jẹ́ serious guerrilla fighters. Guerrilla fighters, I mean, is that they live in the forest and they fight from the forest and they send back to the forest. Why not go after these people? Mo fẹ́ mú example kan wá láyé late General Murtala Muhammed of blessed memory. Kó tó di head of state, he was a gallant soldier, and when he entered ìlú Ọ̀yọ́, the present Ọ̀yọ́ State, he made himself known to everybody, and the whole Ọ̀yọ́ State felt his presence pé soldier kan wà nínú yìí. He was a security guard tó ń pè ní aide sí ẹni tó jẹ́ bí ààrẹ fún South Western Region nígbà yẹn, kó òun náà tó wá di head of state. Nígbà tó wá dẹ̀ di head of state, he fought corruption adequately and he told whoever that wanted to be sole administrator of any state under his regime, you must not steal from the coffers, from Nigeria coffers. If you steal, you must return the money.
Ó sì jẹ́ ó pẹ́.
Torí ẹ̀ lọ́nà fi pàdánù. He is the only ààrẹ, head of state in Nigeria, if not in Africa, tó mo máa lọ on convoy or with convoy rather without any serial security guard. Sometimes he would drive himself. If anybody is doubting me, go and read your history very well.
Bẹ́ẹ̀ni, nígbà tí ò bá ti nẹ́bọ lẹ́rù.
The day he was to be killed, it was on a Friday.
Bẹ́ẹ̀ni, wọ́n lọ Jímọ̀ nù.
He was told ahead pé wọ́n fẹ́ pa yín lénìí o. Ó ní, "Don't panic, don't fear. If I die, it is the will of Allah tó dá òun." Ìpín ẹ̀ ṣèbí a máa ń kà á nínú Bible pé Jesus Christ laid his life for his people. So if I die, I have done my part.
He is the only ex-head of state, late head of state in Nigeria or in Africa sef as a whole, tí wọ́n bùn ní ilẹ̀ tí yóò lọ wo ilẹ̀ pé bí akóhùn tiẹ̀ sọ di building tó máa fi affect others. Kò ṣe foundation gan lórí ilẹ̀ dè ní, kò ṣe C of O dè ní. He is still the only head of state in history tó máa kúrò láyé tó máa bá ₦25 péré nínú account ẹ̀. Go and check your history if you think I'm just speaking without records. Now, Emir ti sọ̀rọ̀, Tinubu nìkan kọ́ ló lè ṣe. What if Tinubu says ẹ pín oúnjẹ? Will Tinubu be the one to go and check how this thing is being shared?
Ọ̀rọ̀ rèé o.
Because we have a failed culture and the culture pé management and continuity, supervision fail. Example is Ogun State. This is the fifth year. We can't even breathe that yes, we have a governor or a deputy. Tí head ò bá ṣáà wà òkè, ó yẹ kí deputy ṣàṣẹ wà òkè, ẹ̀ẹ́dẹ̀ pé ráyé ní abiyamọ. Deputy governor Noimot Salako, I'm not condemning you, but I am challenging you.
À ń pè yín níjà ni o.
I'm challenging you. Every day, every day, ẹ lọ wo láti ìyànà mọ́ṣúárì dé Kéńtà, ẹ̀ka yẹn schools tó wà bẹ́ẹ̀, kí ni provisions yín fún gbogbo ní gbogbo schools yẹn?
Ibi tí iléèwé sì pọ̀ jù sí ní Abẹ́òkúta nìyẹn.
And all of you are clamoring pé ẹ school tí mo ti parí nìyẹn, school tí mo ti parí nìyẹn. Mélòó làwọn classrooms tí ẹ rebuild? Mélòó làwọn dividends tí ẹ fún wọn? Now back to ààrẹ. Ààrẹ can have ministers. How many of the ministers are working, like Dave Umahi, minister for works?
Bẹ́ẹ̀ ni, ó ń tì ń gbìyànjú.
Mo wo fídíò ẹ̀ kan last week. He was telling the contractors on the field pé if you do not meet me in the office Monday, ìyẹn lánàá, consider yourself to be jailed.
Kódà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ojú ọ̀nà ní kọ̀ǹkéré tí kì bá ń ṣe pé wọ́n bá fà láfà jù kó tó di wípé ó jù ú lẹ̀ fún ẹgbẹ́ ẹja máa ṣe ní asphalt lọ o.
Consider yourself to be jailed. Ó ní we cannot continue putting mechanics and carpenter on road construction if you're not a site engineer.
Wọ́n máa fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ igbó.
She understand? So all of the reps, House of Representatives, kọ́ wá fi Bíbélì àti Quran búra pé àtìgbà táwọn ti wà ní ọ́fíìsì yẹn, this is the eighth month now.
Wọ́n máa fi ṣe búra nítorí wọ́n mọ̀ pé ìbínú Ọlọ́run kò lè yá lójú ọjọ́.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí àtúbọ̀tán Àtúbọ̀tán ó pọ̀ gan fún ẹ̀dá tó bá ní làákàyè. Kọ́ lọ bèrè lọ́wọ́ Àkẹ́tì wípé nígbà tẹ́mi yẹn fẹ́ bọ́ lára ẹ̀ pé báwo ló ṣe feel. Ẹ ní làákàyè ni. Kọ́ lọ bèrè lọ́wọ́ wọn. There is a fact tó jáde ní last week pé over one point kìíní kan trillion lẹ́ ń pín every month láti gbà tẹ́tí wà ń bẹ̀. Ẹ jọ, kí ni impact yín? Òkú yín kan dájú àlàyé yín lọ. So now, if the emir has spoken to wife of the president, wife of the president can only talk. Then àwọn tó wà níbi tí àwọn kìíní wà, ǹjẹ́ wọ́n ń pín owó judiciously? That is that. Then number two tẹ́ bèrè, ṣe rí tí a bá sọ pé ìyàwó ààrẹ pé kò gbìyànjú, ẹ má yẹ ká gbàgbé o, most of the states tó ní issue pé bí wọ́n attack wọn, wọ́n jólé wọn, wọ́n kó wọn lọ, wọ́n pa àwọn èèyàn. Èmi ní fact findings. Fine, she can only give money.
Láti fi ràn wọ́n lọ́wọ́, Dárò pẹ̀lú wọn.
Console. She understand? And pamper or pay some school fees. That's the less privilege. Or àwọn tí ẹ̀mí tí family wọn bá bá ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan lọ. She understand? So there are limits to the office of the president. Ṣe dáhùn tí ẹ cite as example yẹn? Let me tell you, let us go back to history. What were their impacts, if not on only wives of the governors, the women, kìnìkan kìnìkan, and the children?
Ìfúnnilágbára
She understand? Which she has been doing with her own personal money. I'm not siding her or backing her up, but these are the things I know that she's doing. Tí ìbá ìpé bóyá wọ́n pè pé kó wá lọ sí Faculty of Law ní school kan tó wà ní Kano lọ ni, kí ló fẹ́ wá lọ sí Kano? Then tèmi ni pé ó yẹ kójú ti the likes of Peter Obi, the likes of Atiku Abubakar, the likes of T.Y. Danjuma, the likes of ex-president Obasanjo, The likes of Kwankwaso, the likes of ex-governors.
Kwankwaso.
The likes of ex-ministers, ex-senators and ex-House of Reps, all of you, ká ní pé ẹ ti ṣe dáadáa ni time tí Nàìjíríà wà nínú turmoil yìí, ó yẹ kẹ́ ẹ kó gbogbo owó tẹ́ ti jí yẹn ẹ kẹ́ fi ṣèrànwọ́ fún gbogbo àwọn tí wọ́n wà ní Nàìjíríà.
Kó wá
Tíjọba bá ti ń gbìyànjú pé wọ́n ti pa nǹkan tó ń pè ní Nàìjíríà láti bí 20 something years ago, àwọn wá fẹ́ jí, kò sí ni dókítà ojú máa wà ń bẹ̀, dókítà imú máa wà ń bẹ̀, dókítà etí máa wà ń bẹ̀, dókítà ara máa wà ń bẹ̀, dókítà apá máa wà ń bẹ̀.
Mo tẹ́ Kí ni nǹkan tí gbogbo wọn fẹ́ fi wá fi díje àbí campaign lọ́dún 2007 wípé nǹkan báyìí là ṣe?
Wọ́n máa ṣiṣẹ́ papọ̀. Ṣe rí, ẹni tọ́lọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì dá.
Ọlọ́run yóò Ọlọ́run á ṣàánú gbogbo alágbára ṣe Èdùmàrè.
Ọlọ́run ò tí ì dá.
Ẹ jẹ́ ká dalẹ̀ mọ́ ń bẹ̀ láàárọ̀ ni, àmọ́ ẹ bá mi ṣe lè lóní kọmọ kébé lórí àṣẹ tí NAFDAC sọ wípé àwọn ti gbẹ́sẹ̀ lé Fẹnujá. Àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú hàn pé bọ́ bá lè gbẹ́sẹ̀ lé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níṣẹ́ máa bọ́ lọ́wọ́ wọn. Ṣé ká sọ wípé NAFDAC sì sọ wípé nítorí wọn náà fẹ́ gbé ìgbésẹ̀ ní tó máa ṣàǹfààní fún orílẹ̀-èdè Nàìjíríà ní, àti wípé àwọn àgbáríjọ iléeṣẹ́ yìí ni wọ́n jọ tọwọ́ bọ ìwé àdéhùn lọ́dún 2018. Àdéhùn yẹn dẹ̀ ti fẹnu sọlẹ̀ ní báyìí. Kí lè rí sí ọ̀nà méjì tó yí sí bá mi ṣe lórí kọ́mọ́kébé?
Ní opinion tèmi, ọ̀rọ̀ yẹn ti dé ilé ẹjọ́. Bẹ́ẹ̀ni, so nígbà tí ilé ẹjọ́ bá dájọ́, tó bá dájọ́, next step yẹn la máa mọ̀. Then secondly, NAFDAC ẹ kàn lè gbẹ́sẹ̀ lé Fẹnujá.
Ẹ wọ́n ti jọ àjọsọ ní o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Wọ́n ní document wà nílẹ̀ ò tó tọwọ́ bọ̀.
Aside document, nationwide, between I and you, àtàyè tẹ̀ ń wò wá lé, láti 2018 yẹn títí di èní àti year yìí, how many times lẹ rí fọ́nrán sensitization nípa Fẹnujá syndrome látọ̀dọ̀ NAFDAC? How many times lẹ rí social network program lórí fọ́nrán or social media or lórí radio or television nípa pé àwọn kan báyìí la fẹ́ gbé síta láti fún yín education nípa law or ban tá a fẹ́ ban Fẹnujá? Fẹnujá ni pé sachet liquor, because our younger ones from primary schools, they are abusing it.
Wọ́n ti ń lọ rà á, báwọn ẹ̀gbọ́n wọn ṣe ń rán wọn làwọn náà rà
They are abusing it. Then secondly, factories don produce kìíní, there are so many Nigerians. Mo gbọ́ news kan láàárọ̀ tó wà nínú pépà pé almost 500,000 workers ni wọ́n máa kà káàkiri àwọn factories yìí tí wọ́n ti produce àwọn Fẹnujá yìí, bí àwọn bíi kò ẹ máa polówó oríṣiríṣi.
Ẹ má ẹ̀ka Ẹja filẹ̀.
Nígbà tẹ́ bá ban ẹ̀, where will they get work to feed the family?
Ẹ Tó ẹ nígbà tí ọ̀rọ̀ ti wà láàrin gbogbo wọn báyìí, ibi tí ọ̀rọ̀ náà bá fàjà sí, ẹ jẹ́ kí a wò ó. Tá a bá yọ ti ọ̀rọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kúrò, òwe tèmi lọ́rùn kan fi kọ́ gbẹ́sẹ̀ lé o, àti gbogbo fẹnu mú fẹnu jà kí wọ́n gbẹ́sẹ̀ lé. Àmọ́ ìyẹn náà la máa fi ṣe lọ́lé àárọ̀ mi. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí a jọ ṣètò láàárọ̀ ní. Ẹ má gbàgbé, ẹ bá wa share. Ẹ̀yin tẹ̀ wá lójú òpó YouTube yẹn, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ tẹ, ẹ bá subscribe sí ojú òpó yẹn. Kò ní ṣe ọjà yín lówó, bẹ́ẹ̀ ni wọ́n sì já yín ní data. Ẹ kọ subscribe bí ìgbà tó jẹ́ pé ẹ follow wa ní, bí ìgbà tó jẹ́ pé ẹ send friend request wa ní Facebook náà ni. Ẹ kọ subscribe lórí YouTube wa, ká máa tẹ̀léra wa. Kẹ́ ẹ tẹ́ bá ti wá subscribe, ẹ tẹ notification bells ní gbogbo ìgbà tí a bá ti wà lójú òpó lẹ́tì máa rí wa pé àti dé. Adúpẹ́ lọ́wọ́ gbé ẹ bá mi dágbére láàárọ̀ ni.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Mọ̀rírè Ẹbí Lọ́la wa, ó dìgbà kan náà.
Ẹ ṣeun púpọ̀, ọ̀gbẹ́ni Mọ̀rírè Àbílàlà wà rẹ̀. Èmi náà súnmọ́ sáyẹ̀nsì láàárọ̀ òní yìí. Olúṣọlá ló kọ́ mi, lẹ́kàn ló kọ́ bàbá mi. Olómi ọgbọ́n ló ń sọ wípé òní á sàn wá, á kó palẹ̀ mọ́ àlá o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.